Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ni Wúràọlá. Lónìí, wọ́n máa ṣàlàyé fún yín nípa e-commerce. Ohun tó túmọ̀ sí ni pé ètò ọrọ̀ ajé lórí ẹ̀rọ ayélujára. Káláyé tó dáyé ni wọ́n ti ń ṣòwò nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀rọ̀ tó jọmọ́ òwò ṣíṣe, ẹ máa gbọ́ ibùsọ̀, ilé ìtajà, ibi ìpàtẹ, ọjà, ọjà alẹ́, kódà wọ́n ń tajà lálẹ́, ọjà alẹ́. Bọ́n bá mú olóyè, wọ́n á ní ìyá lọ́jà, bàbá lọ́jà ń gbà mí. Mo kàn fẹ́ fi ṣàlàyé fún yín ni pé nínú àṣà wa nílẹ̀ Yorùbá, à ń ṣòwò. Àwọn gbogbo ìlú ló sì láwọn tó jẹ́ oníṣòwò. Ó lè jẹ́ àwọn tó dàbí pé wọ́n tóbi gan tàbí àwọn tó ń ṣe díẹ̀díẹ̀. Òwò tá sì ń ṣe yìí kì í ṣe pé bóyá àwọn ìlú wa nìkan la ti ń ṣe. Kódà a máa ń lọ láti ìlú sí ìlú. Irú nísìn àwọn aráàlú wa, ẹ lè gbọ́ pé à, ó ti lọ ilẹ̀ Haúsá o, ó ti lọ Jos, bí mo ṣe máa ń fi wọ́n rẹ́rìn. Tàbí bóyá wọ́n ní à, ó lọ Ghana ń bẹ̀ wọ́n. Àwọn tó ń gbá wọn ìlú bodè bíi Ṣakí, Ìdí Ìrókò, ẹ gbọ́ pé tó, ó ti lọ bóyá Àjàṣẹ́ àbí nǹkan, tàbí bóyá àwọn ará Èjìgbò nǹkan nǹkan. So kì í ṣe pé bóyá à ń bára wa ṣòwò láàárín orílẹ̀-èdè wa nìkan, kódà à ń ṣe kárí ayé. Oríṣi ọ̀nà bíi méjì pàtó sì ni òwò ṣíṣe. Mo mọ̀ pé bàbá ń ro òwò ṣíṣe, èyí tá máa ń kọ́kọ́ rò ní èyí tó ní ọjà tá lè fojú rí. Èyí tá ń ná iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọnà àti iṣẹ́ ọpọlọ náà wà. Méjèèjì sì ni ẹ̀rọ ayélujára tún ti jẹ́ kó rọrùn. Ìdí tí mo fi ń ṣàlàyé fún yín ni pé ẹ mọ̀ pé mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé tọ̀, ayé ń lọ, à ń tọ̀. Bó wọ́n tún ṣe ń ṣe ní ìsìn tó yàtọ̀ sí bá ṣe mọ̀ tẹ́lẹ̀ tó sì ju bí tá a wà lọ. Nǹkan tí mo sì tún fẹ́ kó yé yín pé ẹ̀rọ ayélujára ni pé ó ti yí padà pé tọ̀, bóyá ẹ̀ ń ṣiṣẹ́ ọwọ́ kan níbi tẹwà pé bẹ́ẹ̀ nìkan làwọn àwọn tí ó bá yín rajà, àwọn tí ó bá yín rà, ibẹ̀ nìkan kan wọ́n wà. Nǹkan tẹ́rọ ayélujára tó ti ṣe fún wa nìyẹn, tó sì nílò kẹ́yìn náà wà ńbẹ̀. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń ṣe ètò ìtajà lórí ẹ̀rọ ayélujára. Ó lè jẹ́ torí àwọn bíi social media tẹ́ ń lò. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní Facebook nǹkan nǹkan. Ẹ máa sọ̀rọ̀ ń pa ọjà tẹ́ ń ta àti iṣẹ́ ọwọ́ yín ńbẹ̀ náà. Àwọn tó kúkú wà ńbẹ̀ náà wọ́n mọ̀ yín tẹ́lẹ̀, wọ́n sì lè pè yín. Bẹ́ẹ̀ bá tún wá ń gbọ́ ní ìsìn, ẹ lè ti máa gbọ́ ń pa àwọn tó jẹ́ pé tó, wọ́n kàn tẹ kọ̀ǹpútà pé wọ́n bá yín gbé wálé. Ẹ mọ̀, àtìgbà tá a ti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tá a ti lẹ́rọ ayélujára, gbogbo kíní ó ti ṣe é ṣe. Ó sì tó kí ẹ ṣípayá ọkàn yín bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà láti lè kọ́ bọ́n ṣe ń ṣe àwọn kíní. Ẹ ǹ ní dárúkọ kankan pàtó, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé oríṣiríṣi ìpàtẹ ló wà lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń to ọjà wọn sí, tó sì jẹ́ pé àwọn tí ń bá wọn rà á, ó yàtọ̀ sí pé wọ́n ń fojú báyàn rajà. Bẹ́ẹ̀ bá ti ní, bọ́n bá ti rí i pé tó, ẹni yìí o, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni, wọ́n bá yín rajà, wọ́n rán bí tẹ wà láti orílẹ̀-èdè kí orílẹ̀-èdè káàkiri gbogbo àgbáyé. Kódà àwọn tí ń ra nǹkan oko wá, ìgbà míì àwọn àgbẹ̀ míì wọ́n lè má fẹ́ tà fún bóyá àwọn aláròbọ̀ tó wà láàárín. Ó sì lè jẹ́ àwọn aláròbọ̀ náà ló gbàjọ tí àwọn èèyàn ńláńlá fi ń bá wọn rà. Ṣùgbọ́n nǹkan tó nílò láti yé yín ni pé ọjà títà, èyí tá a fojú rí tó jẹ́ ọjà àti iṣẹ́ ọpọlọ, iṣẹ́ ọnà tá à ń ṣe, ó ti kọjá bóyá bí ta wà. Irú nísìn bóyá nǹkan kan wà tẹ́ ẹ mọ̀, mo mọ̀ pé mo ti ṣàlàyé rí nípa àjẹ́bí nǹkan kan, mo ti sọ fún yín bóyá ẹ fẹ́ kọ́ àwọn míì. Ṣé ẹ mọ̀ pé irú gbogbo ìgbà tí wọ́n ní á gbélé fún bí ọdún 2, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ò jáde nílé, ṣùgbọ́n oríṣiríṣi làwọn èèyàn ń kọ́ lórí ẹ̀rọ ayélujára. Òní mo mọ̀ pé mo máa ń dárúkọ bóyá àwọn iṣẹ́ tó jọmọ́ tech. Bí mo ṣe ń sọ lọ, àwọn iṣẹ́ tó jọmọ́ tech náà pọ̀ níbí, ṣùgbọ́n ibi tẹ́ ti lè dá sí wà, bóyá tẹ́ ti sanwó kékeré. So lónìí mo ṣàlàyé fún yín nípa ìtajà lórí ẹ̀rọ ayélujára. Mo sì sọ pé tọ̀, àtayédáyé la ti ń ṣòwò, àìṣọ̀lẹ ń ràn wá, ó sì tó kẹ́yìn náà wá bí wọ́n ṣe ń tà, bí wọ́n ṣe ń tà láyé òde òní. Orúkọ mi ni Wúràọlá. Mo máa ń ṣàlàyé àwọn nǹkan tó jọmọ́ ìmọ̀ ẹ̀rọ technology fún yín lédè Yorùbá. Ó dàbọ̀.